Ṣe ẹ̀là ìbọrú, mo ṣe ẹ̀là ìbọyè, mo ṣe ẹ̀là ìbọ ṣíṣe fún gbogbo etí tí ó bá láǹfààní àti máa gbọ́ mi. Orúkọ tèmi ò yípadà, orúkọ mi ní Òṣàtọ́lá Abímbọ́lá, olóòtú ètò Ìṣẹ̀ṣe Làgbà, ọmọ wọn nílùú Ìpẹ̀rù. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ó ti pẹ́ díẹ̀ tó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n mi ò tí ì rí ààyè láti jókòó bí mo ṣe jókòó yìí láti sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ nípa Sheikh Akeugba Gold, Jazakunlai Hairan, abalẹ̀ ṣe ń pè Anakum Laiwa, tí wọ́n náà wọ́n lọ sí Ọ̀yọ́, àwọn lọ pẹ̀tù sááwọ̀ tó wà láàárín àwọn afọbajẹ, àwọn Ọ̀yọ́mèsì, àwọn bàbá wa. Mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn mi látijọ́ tí mo ti rí náà, mo ti ń rí pé àwọn èèyàn tó yẹ wípé ọmọ káàárọ̀ òjìrì ni wọ́n, ọmọ kóòtù òjìrì original, torí wọ́n pé tí wọ́n mọ ohun tí wọ́n ń ṣe, àwọn náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ against ọ̀rọ̀ yìí. Kódà gan bí tó jọ mí lójú dé, àwọn mùsùlùmí gan tí wọ́n jẹ́ ojúlówó ọmọ kóòtù òjìrì gan tún sọ̀rọ̀ pé kí ló dé, kí ló kan ẹ̀yin mùsùlùmí yìí pẹ̀lú ipò ọba wa. Ọ̀rọ̀ yìí mo fẹ́ sọ̀rọ̀ láti bá ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì sọ̀rọ̀. Wọ́n ní tí òkété bá dàgbà, ọmú ọmọ ẹ̀ ló mú. Ìyẹn ni wípé ọ̀rọ̀ ẹnu wa náà ẹ máa gbìyànjú láti máa gbọ́ nígbà táwa náà bá ń ṣí yín ní gbẹ́rẹ́ pàkọ́. Gbogbo wa la mọ̀, gbogbo wa la rí lórí ayélujára nígbà tí bàbá Sheikh Muideen Ajani Bello tí wọ́n bọ́ síta, tí wọ́n sọ wípé gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì, nítorí wípé ẹ tí ì fi ọba jẹ, pé ẹni ìbú nìyí. Màá fẹ́ ká tún gbọ́.
Ni wọ́n ti ọ̀rọ̀ ẹnìkan ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ wo ni mo lọ́wà.
Bàbá ní ẹ̀tún jẹ ní.
Ẹ̀yẹ má jẹ́ àtàrà wa jẹ máa. Gbogbo àwọn tó ń ṣẹbọ wọ̀nyí, ẹ lé wọn kúrò mẹ́, ẹ wáṣẹ́ gidi fún wa. Ẹ wáṣẹ́ fún wa. Deputy governor, ẹ dákun, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹgbẹ́ èèyàn bá ní iṣẹ́ lọ́wọ́ ẹ̀ lẹ́yìn ọmọ ṣe o.
Yọkàn máa ní máa fẹ́ sọ̀rọ̀ ni.
Àbí mo sọ fún ẹ lọ́yọ̀ọ́ àná àbí ìjẹta kọ́?
Bẹ́ẹ̀ ni sà, ìjẹta.
Mo sọ fún ẹ lọ́yọ̀ọ́, mo lọ bá kú láti ẹjọ́ yẹn tí ìjọba.
Ní bọ̀ tí sọ̀rọ̀.
Ẹ̀yin afọbajẹ́dà, gbogbo wọn dìde nàró, mo ní ẹ̀yin ẹwú èyí wọ̀nyí. Ẹ̀yin ẹwú.
Ṣé ẹ ti gbọ́ ibẹ̀ yẹn? Torí tẹ́yìn bàbá wa bá gbàgbé, àwa ọmọ a lè gbàgbé láíláí. Nǹkan tí bàbá yìí ṣe, kódà 100 years to come, 20 ọdún lénìí, 70 ọdún lénìí, 160 ọdún lénìí, a sì máa máa rántí, àwọn àrọ́mọdọ́mọ wa wọ́n máa máa rántí. Torí wípé ẹ̀yin àgbàlagbà náà lẹ máa ń sọ pé tí ọmọdé bá ṣubú, á wò wájú, bí àgbàlagbà bá ṣubú, á sì wẹ̀yìn wò. Ẹ̀yìn tẹ̀yìn àgbàlagbà máa ń wò nígbà tí ẹ bá ṣubú yẹn ni wípé kẹ́ ẹ lè máa rántí ohun tó gbé yín ṣubú, kẹ́ ẹ lè máa fi àtibẹ̀ kọ́ ọgbọ́n. Ṣe rántí wípé Sheikh Akeugba Gold àti bàbá Ajani Bello tú wọ́n jọ gé fọ̀, ọmọ ọ̀yá ni wọ́n nínú ẹ̀sìn. Akeugba Gold wá ní òun fẹ́ wá bá yín pẹ̀tù sááwọ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó ń sọ.
Ní orúkọ Ọlọ́run ọba tó dálé Ọ̀yọ́, tó ṣe Ọ̀yọ́ ní olórí nílẹ̀ Yorùbá. Wọ́n máa ń pe Ọ̀yọ́ ní Ọ̀yọ́mèsì. Àwọn bàbá wa tó ń fọba jẹ náà jẹ́ Ọ̀yọ́mèsì. Kì í ṣe pé Ọ̀yọ́mèsì nìkan, Ọ̀yọ́ màsìkò èsì ló ń jẹ́ Ọ̀yọ́mèsì. Ọ̀yọ́ màsìkò èsì ní gbogbo tí ń jẹ́ ìlú Ọ̀yọ́ lápapọ̀. Ó bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Ọ̀yọ́mèsì, àwọn bàbá wa tí wọ́n jẹ́ àfá àgbà, àwọn bàbá wa tí wọ́n jẹ́ pásítọ̀ àgbà, àwọn olóṣèlú, àwọn oníṣòwò àti gbogbo tí ń jẹ́ ọmọ Ọ̀yọ́ lápapọ̀ àtilẹ̀ òkèèrè òun la panupọ̀ lénìí pé ọ̀rọ̀ tí ń jà rìnrìn lórí ọ̀rọ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yíyan Aláàfin tó fi dórí ọ̀rọ̀ àwọn bàbá wa Ọ̀yọ́mèsì. A níbòmí ìtakùn lọ o, Ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni. Gómìnà lọ́lọ́run fi ṣe olórí, Gọ́fúnà Ṣèyí Mákindé òun lọ́lọ́run gbé àṣẹ lé lọ́wọ́. Pẹ̀lú àpanupọ̀ gbogbo ọmọ Ọ̀yọ́, à ń darí ọ̀rọ̀ yìí padà sọ́dọ̀ gómìnà. A gbà wípé ó ń bẹ nínú àwọn bàbá wa tán ti ṣe àṣìṣe. Ó ń bẹ nínú àwọn ọmọ náà tá ti ṣe àṣìṣe. Ìpanupọ̀ gbogbo wa ni pé a bẹ̀ gómìnà kan má bínú. Ìpanupọ̀ gbogbo wa ni pé a bẹ̀ Sẹ́nẹ́tọ̀ Mọ̀súrà tán jẹ́ ìyá wa kan má bínú. Gbogbo abẹ gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin kan má bínú. A gbà pé gbogbo ohun tó ti ń ṣẹlẹ̀ bọ̀, ó ń lídìí wa lọ síbi tí kádàrá náà fẹ́ gbé wa lọ ni. Àwa tọ̀tún àtòsì apanupọ̀ wípé atọrọ àforíjìn lórúkọ gbogbo ọmọ Ọ̀yọ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Kán ṣàforíjìn, kán gbèmí. Àṣàforíjìn lọ́dọ̀ ìyá wa Sẹ́nitọ́ Mọ̀súrà Sùmánù, kán ṣàforíjìn, kán gbèmí. Àwa ṣe àwa bí àwọn bàbá wa Ọ̀yọ́mèsì náà, àwọn ibi tó bá kù sí sáìdì tiwọn náà, kán náà ṣe àgbà, kán gbèmí, kán náà wọ́n bínú. Gbogbo ọmọ Ọ̀yọ́ káwa náà wọ́n bínú. Ní tó jẹ́ tágẹ̀tì wa ni pé bá a ṣe ní Aláàfin tuntun. Àwa bí Ọlọ́run kò yàn fún wa. Nítorí náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, with due respect, lórúkọ gbogbo ọmọ Ọ̀yọ́ nílé lóko, ẹ̀yin náà lẹ́bàá wa wá solution sí gbogbo nǹkan tó ń jà rìnrìn yìí, tí àbùkù òfin ní kan àwọn bàbá wa ní anywhere tó ti lè rí kó fẹ́ wá, tábùkù ní kan àwọn bàbá wa, táàjẹ̀yìn Aláàfin tinú gbogbo wa ó dùn. Lórúkọ gbogbo ọmọ Ọ̀yọ́, pàápàá jùlọ lórúkọ bàbá wa IDF Jíbọ́lá Àfọ̀njá tí wọ́n pe ìpàdé yìí tí gbogbo ọmọ Ọ̀yọ́ sì wà níbẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń jọ ń ṣèjọba, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. God bless Ọ̀yọ́ State, God bless Nigeria, God bless Ọ̀yọ́ town, God bless Ọ̀yọ́ Aláàfin Ọ̀yọ́ State.
Nígbà tí gbogbo.
Now, kíní kan wà fún ojúlówó ọmọ ọkọ. Kíní yìí nǹkan bàbá mi ni, mi ní ṣe mọ́. Apáàtì ni. Gbogbo wa la mọ̀ wípé gbogbo ìgbésí ayé Akéwùgbà Gold pátápátá ó fi sí ọwọ́ Allah ni, ẹrú Allah ni. Saudi Arabia ní darí rẹ̀. Èyí tí Saudi Arabia bá fẹ́ di àárọ̀ yìí, di ọ̀la, dọ̀túnla mẹ́wàá ló máa bá wọn ṣe. Fífẹ́ wọn ló máa bá wọn fẹ́, kíkọ̀ wọn ló máa bá wọn máa kọ̀. Gbogbo ẹ̀yin bàbá wa sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní nǹkan pàtàkì nínú ẹ̀sìn àjòjì yìí pátápátá ni wọ́n ní owó tí wọ́n ń gbà ní àti ọ̀dọ̀ àwọn Saudi Arabia. Ó dẹ̀ ní bó ṣe ń ṣiṣẹ́ láàrin ara wọn láti fi dojú ọlá ilẹ̀ wa bọlẹ̀. Ara bàbá Sheikh Muideen Ajani Bello ò lè gbà á mọ́ nítorí gbogbo gulegule ṣé wọn pé àwa ò mọ nǹkan kan, àwa ò gbọ́ nǹkan kan. Òun làwọn fi gbé tí wọ́n síta tí wọ́n fi sọ ọ̀rọ̀ kò bá kùn gbé sí ẹ̀yìn bàbá wa Ọ̀yọ́mèsì pẹ́ ní ibú nìyí. Bó tilẹ̀ jẹ́ pé àwọn náà ẹni tẹ́nìkan ò bí làwọn náà. Now, Akéwùgbà Gold wá wá wípé òun fẹ́ wá pẹ̀tù sí aáwọ̀ tó wà nílẹ̀. Ẹ wá rò wípé ìdùnnú yín, ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ òjìrè, pàápàá jùlọ ilẹ̀ Ọ̀yọ́, òun ló bá wá. Á ti ẹ̀ gbọ́ bí rọ́bò tọ́ wípé ojúlówó ọmọ Ọ̀yọ́ ni Akéwùgbà Gold. Wọ́n máa ń sọ wípé onílùú ò kì í fẹ́ kó tú. Tí onílùú ò bá fẹ́ kó tú, á jẹ́ wípé onílùú tó sì wà conscious of ara ẹ̀ ní wípé ìlú òun first, ilẹ̀ òun first, bàbá ńlá òun first before any other thing else. Ṣe rí ẹ̀sìn tí wọ́n ń pè ní ẹ̀sìn mùsùlùmí yẹn, tí èèyàn bá ti gbà á tó tún gba àlámọ̀rí ẹ̀ mọ́, Torí ara àwọn kan tó gbà tí wọ́n sì wà conscious, àwọn kan wà tí wọ́n máa ń gbà, tí wọ́n máa ń gba àlámọ̀rí wọn mọ́. Irú wọn ni wọ́n máa máa fi ẹ̀sìn wọn first before race wọn. Ẹ má jẹ́ kí Akéwùgbà Gold kó fi ọ̀rọ̀ tútù kó fi tàn yín mú. Ẹ̀yin náà mọ bí Yorùbá ṣe máa ń sọ pé àwọn afọ̀yàyà bayé ẹni jẹ́, àwọn afi ìkúnlẹ̀ gbárí ẹni dànù, àwọn afọ̀rọ̀ tútù kò gbó sí ni lápò. Irú wọn l'Akéwùgbà Gold. Àwa ọmọ yín à ń sin yín ní gbẹ́rẹ́ ìpàkọ́. Akéwùgbà Gold, bí Islam ṣe máa gbòòrò sí, bí Islam ṣe máa penetrate, tó máa jẹ́ wọnú gbogbo egungun iṣan mùdùmúdùn ẹran ara pátápátá ní ilẹ̀ káàárọ̀ òjìrè, pàápàá jùlọ ní ilẹ̀ Ọ̀yọ́, òun ni Akéwùgbà Gold ń ṣe o. Kò sí ohun tí ẹrú ń fi lé ìgbésí ayé ẹ̀ ṣe ju wípé kó tẹ́ olówó ẹ̀ lọ́rùn lọ. Kò sí ibi tí ìpàdé ọlọ́jà àti asínwín kò sí tó ti máa ń rọgbọ. Kò sí eré tí ajá ń bẹ́kùn ṣe o ju kó pa jẹ lọ. Ẹ ń wo Akéwùgbà Gold lórí ìdúró bíi pé èèyàn re ni. Bó ṣe wà yẹn, ẹni ibi ni. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ní gbogbo ọmọ kóòtù òjìire pátápátá, gbogbo wa la mọ̀ wípé tá a bá fẹ́ yan ọba, kò sí ibi tí wọ́n fẹ́ fi ọ̀rọ̀, kò sẹ́ni tó fẹ́ sọ wípé ọ̀rọ̀ Ifá báwo ni, bó tilẹ̀ jẹ́ wípé a mọ̀ wípé ó ti dojú kejì lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà ní ilẹ̀ káàárọ̀ òjìire. And a lè deny fact yẹn wípé àpèrè nínú àwọn àpèrè tá à ń sọ wípé àpèrè ọba táwa fi ń jẹ́ ọmọ kóòtù òjìire, ọ̀kan gbòógì òun ní ipò Aláàfin Ọ̀yọ́. Iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn, wọ́n ti ń ṣe for a very long time láti fi ba ayé wa jẹ́ through ipò àwọn ipò ọba wa, through gbogbo places of authority wa, ibi tí ọmọ káàárọ̀ òjìire ti ní àṣẹ tá a fi lè sọ wípé yes. Tó bá sọ pé ó tán tán bì kan, wọ́n ní kò ń tán lára ọmọọba kó má kú dànsákì. Dànsákì orí ẹ̀ làwọn olóṣùkà ń wá bó ṣe máa ba ayé ẹ̀ jẹ́. Dànsákì orí ẹ̀ yẹn ni wọ́n fẹ́ tì bọ̀ mí lọ́fẹ́ tì fẹ́rẹ̀ fọ́. Òun làwa ọmọ yín la fi ń sin yín gbẹ́rẹ́ pàkọ́ báyìí. Ẹ wá gbọ́ nǹkan tí Akéwùgbà Gold sọ níbí bí.
Gbogbo àyè tí mùsùlùmí wà lẹ́lẹ́kejì lẹ́yìn unity, population ní agbára Islam tí Islam fi ń rí nǹkan control ní gbogbo àyè tí mùsùlùmí wà lágbàáyé.
Ṣe tí ń gbọ́? Population lẹ́yìn unity, lẹ́yìn táwọn bá ti fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí tán, àwọn gbọ́dọ̀ máa gbòòrò sí, kí wọ́n máa pọ̀ sí. Tí wọ́n bá ṣe ń pọ̀ sí ní gbogbo ibikíbi tí àwọn bá ti lè ráyè gba àyè, káwọn lè fi ṣe kíni, káwọn lè máa fi control àyè mọ́ ẹni tó ní àyè lọ́wọ́. Ẹni tó ní àyè yẹn, wọ́n máa gba ara ọmọ ẹ̀, wọ́n máa ti bí ọmọ mu, wọ́n á ti bí aya mu, wọ́n á ti bí ọkọ mu, wọ́n á ti bí alábàágbépọ̀ ẹ̀ mu. Nígbà tí gbogbo àwọn tó surround ẹ tí wọ́n bá jẹ́ mùsùlùmí, tí ìwọ náà tó ń fi apá kan mùsùlùmí, apá kan ìṣẹ̀ṣe, apá kan onílẹ̀, apá kan Saudi Arabia, ìgbà wo ni wọn ò ní gbá ẹ dànù? Ìgbà wo ló ò ní di ohun ràlẹ̀ràlẹ̀ lórí ilẹ̀? Lẹ́yìn unity, population. Má sọ̀rọ̀ bọ̀.
Pàápàá jùlọ Population làwọn ọ̀dọ́. Ọ̀dọ́ pàtàkì púpọ̀ jù.
Ṣé ń gbọ́? Ibo ló ti fẹ́ rí ọ̀dọ́ kó jọ ju àwọn ọmọ yín lọ? Population yẹn náà ti spread di orí ipò ọba wa la fi ní àwọn èèyàn bíi, kí lorúkọ ọba yìí ní Ògùn, ní ìpínlẹ̀ Ògùn, tó ní tán bá fẹ́ sin òun, oníṣẹ̀ṣe ò gbọ́dọ̀ gbé òkú òun, àwọn olóṣùkà nìkan wá gbé òkú òun. Wọ́n ti gbàgbé, ó sá pamọ́ mi lórí, màá tún sọ.
Àwọn ọ̀dọ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá táwọn ló pàtàkì yìí, díẹ̀díẹ̀ là ń gé ní wọn padà. Majority wọn ti bọ́ ní hip hop lọ. Bọ́ bá ṣe hip hop lọ́sàn-án, yóò kírun tó bá dé lálẹ́. Majority wọn bẹ lóde ijó. Majority àwọn ọ̀dọ́ mùsùlùmí yìí, òní tí wọ́n bí ó ṣe wíṣẹ́ gbà lọ sí chọ́ọ̀chì, òní ń dọ́gbọ́n sáwọn lábẹ́nú. Ọ̀dọ́ mùsùlùmí náà sì ni wọ́n. Àmọ́ bá Islam bá dé, gbogbo agbára wọn ni wọ́n lò. Kò dàbí àwa ti sìn. Bàbá Síkírù Àyìndé Barrister, ẹnìkan ti ṣe wá àsìkọjá ọ̀làlìjẹ́ náà ní ọwọ́ kí n má wí nǹkan mi.
So ṣé ti gbọ́ yẹn? Population, mo fẹ́ sún síwájú díẹ̀ kẹ́ tún wá gbọ́ mi. Ẹ wá gbọ́ ń bíbí, ẹ tún wá gbọ́ mi bí ọgbọ́n tí wọ́n lè fi mú wa, ọgbọ́n tí wọ́n fi mú yín.
Yà àwọn yìí wọ́n respect Islam tẹ́lẹ̀tẹ́lẹ̀, kódà wọn ò gba Islam. Àwọn bàbá tí wọ́n bí wa, àwọn tí wọ́n gbé Islam wa, ẹ̀wọ̀n ọ̀nà tí wọ́n gbà spread Islam o.
Ọ̀nà tí wọ́n gbà spread Islam ló ń tún gbà láti wá bá yín gẹ́gẹ́ bí ẹni rè èèyàn yìí. Gbogbo àlùwàlá olóńgbò olóṣùká, ọgbọ́n àti kẹran ilẹ̀ kóòtù òjìrè jẹ ni. Kò bá jẹ́ ọmọ ẹ̀ ló gba Islam tó gba ìpọ̀nrí ẹ̀ mọ́, kò mọ̀ wípé irú ọmọ yìí, àyàfi tó bá padà ló lè tó lè jèrè o. Irú ọmọ bẹ́ẹ̀ ò ṣe é jèrè bọ̀rọ̀. Tó bá ti gba Islam, tó ti jẹ́ pé nǹkan tó jẹ́ nǹkan ìṣẹ̀dálẹ̀ kò fẹ́ fi ojú rí, kò fẹ́ fi etí gbọ́, kò fẹ́ mọ̀ ọ́. Nínú àwọn tó gba Islam tí wọ́n gba ìpọ̀nrí wọn mọ́ mà ní Laji Abbas, ààrẹ òpìtàn wà. Pẹ̀lú bó ṣe gba Islam tó, ó sì ń sọ pé dọ́là mùsùlùmí lòun, ṣùgbọ́n ìṣẹ̀ṣe yẹn ẹ má fọwọ́ kàn, ẹ fi lẹ̀ bẹ́ẹ̀, because ó mọ̀ wípé agbára wa nìyẹn. Ìtorí ẹ̀ ó mọ̀ wípé tó bá di ọjọ́ kan ọjọ́ kan tí ilẹ̀ bá fẹ́ dòòyì, ó mọ̀ wípé àwọn bàbá ńlá wa, ibẹ̀ yẹn níbẹ̀ tá à ń pè ní ọmọ kóòtù òjìrè, ibẹ̀ lágbára ibẹ̀ wà. Tí ò bá ti sí yẹn, tẹ́ bá ti bà yẹn jẹ́ tán, kò sí nǹkan tóun fi ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Àwọn tá a fẹ́ rí láwùjọ wa nìyẹn. Ṣẹgbẹ́ yìí tẹ́ ẹ sọ wípé tẹ́ bá ti gbà, ẹ ti pa ìpọ̀nrín yín mọ́, ẹ ti bà lámọ̀rí yín mọ́ yẹn, a lè gbà kí irú yín thread lórí ilẹ̀ wa. Ẹ má gbọ́ bọ̀.
Wọ́n fi ọmọ aláwo, wọ́n kọ́ ọmọ aláwo ní kéwú.
Ṣé ń gbọ́? Wọ́n máa fẹ́ ọmọ aláwo, wọ́n á kọ́ ọmọ aláwo ní kéwú, wọ́n á bá ọmọ aláwo dọ̀rẹ́, wọ́n á wá kọ́ ní kéwú tán, wọ́n á kóṣẹ́ sí lọ́pọlọ tán, wọ́n á wá kọ̀yìn ẹ̀ sí aláwo. Ẹ máa gbọ́ bọ̀.
Wọ́n wàá mú aláwo lọ́rẹ̀. Ìtàn kan ṣẹlẹ̀ nílùú kan nílẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n bá mọ ìtàn,
Tó bá jẹ́ wípé wọn kì í kọ̀yìn àwọn àrọ́mọdọ́mọ sí àwọn baba ńlá wọn ni, tó bá jẹ́ wípé bó ṣe mú ọmọ aláwo, wọn kì í kọ̀yìn ọmọ aláwo sí aláwo ni, a lè ní kò yẹ ká ní àwọn ọmọ kóòtù òjìrè, àwọn sophistic, àwọn ògidì ọmọ kóòtù òjìrè tó yẹ pé tẹ bá wo ẹ̀jẹ̀ wọn generation downwards, ẹ lè rí diluted ẹ̀jẹ̀ nínú ẹ̀jẹ̀ wọn. Ọmọ kóòtù òjìrè báláwo ni wọ́n, ṣùgbọ́n wọ́n hate nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe àwọn bàbá wọn. Tí ìbá ṣe wípé wọ́n ń kọ́ àwọn ọmọ yẹn sí àwọn bàbá wọn ni àti nǹkan táwọn bàbá wọn nígbàgbọ́ lé lórí ni tí wọ́n fi ń jẹ́ àwọn ni, kò yẹ ká ní ọmọ kóòtù òjìrè lénìí tó máa máa pe àwọn bàbá ńlá kú bàbá ẹ̀ láláṣìṣe.
wọ́n ti.
Mọ ẹ̀rọ tí ìlú tí kìíní yẹn ti ṣẹlẹ̀. Ìmọ̀ wọ́n wàá mú aláwo lọ́rẹ̀. Ìtàn kan ṣẹlẹ̀ nílùú kan nílẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n bá mọ ìtàn, wọ́n ti mọ ẹ̀rọ tí ìlú tí kìíní yẹn ti ṣẹlẹ̀.
Ẹ bá wa sọ fún Akeugba Gold ibi tí ìlú yìí ti ṣẹlẹ̀.
Ìmáàmù ìlú yẹn, òun ló mú olórí olóró lọ́rẹ̀ láì bá sáwó.
Ṣé ń gbọ́?
Ó wá dìgbà kan, wọ́n ti close débi pé tí bàbá yìí bá wá níjọ́ iléyá, ẹran tí wọ́n pa wọ́n tó fún bẹ́ẹ̀. Bàbá yìí wá pè pé wá ọ̀rẹ́ wá.
Ó bá ṣàwo, ṣùgbọ́n bàbá aláwo ó ń lọ sílé ìmáàmù, ó ń jẹran léyà. Ìmáàmù ò lè lọ sí ọ̀rẹ́ tí wọ́n ò débẹ̀, kò lè lọ sílé tí bàbá aláwo níjọ́ tó bá ń bọfá, àbí níjọ́ tó bá ń bò ṣálé ẹ̀, àbí tó bá ń ṣọdún ìṣẹ̀ṣe tiẹ̀, kò lè bá jẹ ẹran tó bá pa. Àràmù ni, ṣùgbọ́n kò kí ń ṣe àràmù, kò kí ń ṣe èèwọ̀ fún babaláwo, àbáláwo, àbóníṣẹ̀ṣe tí olóṣùká kankan bá ń bá ṣe láti lọ sílé olóṣùká ní ìjọ́ tó bá ń ṣe ọdún láti bá jẹran léyà ẹ̀. Eré kí wàhálà bá ń bára wa ṣe. Èmi lè jẹ oúnjẹ lọ́dọ̀ tiwọ, èèwọ̀ ni lọ́dọ̀ tiẹ̀ láti jẹ oúnjẹ lọ́dọ̀ tèmi. Ká má kúkú bára wa ṣe.
Kí ni èrò tẹ́ ẹ máa ń ṣe tẹ́ ẹ máa ń gbé káwọn èèyàn máa jáde yìí máa ń kó ìnira bẹ́sìn tiwa? Èmi àti ẹ wá sì pera wa lọ́rẹ̀ àti tí bàbá yẹn torí sọ̀rọ̀ sí
Ṣé ń gbọ́? Ìyìn tí bàbá yẹn, ọ̀rọ̀ yìí nìsín, tí Akeugba Gold bá fẹ́ establish, tó bá mọ̀ wípé òtítọ́ ọ̀rọ̀ lòun ń sọ, ó yẹ kí wọ́n wá sọ wípé ìlú báyìí ló ti ṣẹlẹ̀ o, fún reference purpose. Ká wá wo àwọn ọmọ ìlú yẹn tí wọ́n ti ṣe dédé èjì ìgbà tí nǹkan tí Akeugba Gold ń sọ yìí tó ṣẹlẹ̀, láti wá stamp ẹ̀ wípé lóòótọ́ ni Akeugba Gold ń sọ. Ẹ̀yin àfáà, ẹ ṣáà máa máa ṣe fàbú ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀, nǹkan tí ò ṣẹlẹ̀ láéláé. Ẹ máa sọ torí ẹni tí ò bá ti lè dánú rò kó lè bá a gbọ́ ọ̀rọ̀ yín. Ẹ máa
A sì pera wa lọ́rẹ̀. Ó ṣe jáwọn obìnrin wa máa jáde, gbé sọ́sàn tàbí kó gbé sóru, mú kan ní méjèèjì. Ó ní ẹ̀ ó nira díẹ̀ o. Nígbà tí wàhálà pọ̀, ó ní ọ̀rẹ́ mi àfà ọmọ ń tà ṣe, ẹ jáwọn obìnrin yẹn ọmọ jáde.
That door, please.
Àwọn aláàjọmọ̀ láàrin ara wa, àwọn ọmọ kéde tiwa pé orò ọ̀jáde ìjọba yìí o, ẹnìkan kan ọmọ jáde, àwọn aláàmọ̀ bá ní jáde mọ́. Ẹ̀yin ọmọ ṣe ti yín lọ, àmọ́ ẹ
Ẹ̀yin bàbá wa tẹ́ ń gbòòrò pátápátá, ìṣẹ́jú kan. Ẹ̀yin bàbá wa olóró pátápátá, ẹ wá bá wa sọ ọ́. Ṣé lótìtọ́ àti lódodo lẹ lè fi orò yẹn lẹ lè fi dọ́rẹ̀ẹ́? Ẹ wá bá wa sọ.
má jáde láti wá fi wá ṣẹ̀sín. Ẹ sọ fáwọn ọmọ yín ká má fi wá ṣẹ̀sín, ká má sọ yín pé kò sí nǹkan kan bẹ̀ lórí ọ̀rẹ́ mi, kò sí nǹkan kan bẹ̀.
Ṣé ń gbọ́? Ó ní ọ̀rẹ́ mi kò sí nǹkan kan ń bẹ̀. Ìyẹn bàbá olóró yẹn ló ń sọ fún olóṣùká ọ̀rẹ́ ẹ̀ wípé kò sí nǹkan kan nínú orò yẹn táwọn ń ṣe, àwọn kan ń ṣe náà ni, kò sí nǹkan kan ń bẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu ògidì ọmọ Yorùbá? Ṣé ọ̀rọ̀ nìyẹn? Torí wípé o fẹ́ ṣe wáàsí láti fi kó àwọn tí ó gọ̀ tí ọpọlọ wọn ò pé lọ lọ́pọlọ. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe easy fún àwọn bàbá wa láti fi ìṣẹ̀ṣe wọn dọ́rẹ̀ẹ́, láti fi gbogbo ayé ìgbésí ayé wọn dọ́rẹ̀ẹ́, kò yẹ kó jẹ́ kó sí kí nǹkan kan tó jẹ́ ìṣẹ̀ṣe wà láyé lọ́jọ́ tòní.
Àmọ́ tẹ́ ẹ bá lọ fi wá ṣẹ̀sín, á jáde against yín o. Ọ̀rẹ́ mi, òdodo ni mo sọ fún ọ. Aráàlú ọmọ tó ń ṣẹlẹ̀, wọ́n sákàn ní pé lọ́jọ́ tí wọ́n bá ní kán jókòó kalẹ̀ nítorí orò, ó kálukú ń jáde, kò sẹ́ni tó challenge wọn mọ́.
Ṣé ń gbọ́? Ibo lẹ ti rí rí tí wọ́n ti ń ṣe orò tí wọ́n wá ń jáde tẹ́nìkankan ò challenge wọn? Bí a ṣe sọ wípé Èkó la ojú tó, kó tó di pé mo bí àkọ́bí mi, kó tó di pé mo travel, ni wọ́n ń kéde orò.
Kó tó di àsìkò tí òòrùn máa jáde, oníkálukú ti wọnú ilé ẹ̀. Kì í ṣe nítorí pé wọ́n fẹ́ pààyàn. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ni wọ́n ń pààyàn ni, ó yẹ kí ẹ̀yin ọmọ yín àbí ìyàwó yín àbí ọkọ ó ti là lọ dé. Àwọn orò míì wà gan débi wípé obìnrin nìkan ló máa wà nínú ilé, wọ́n ń gbà kí ọkùnrin jáde. Torí wọ́n believe wípé awo ọkùnrin ni, kì í ṣe tóbìnrin. Wọ́n ní àwo regúngún lobìnrin lè ṣe, àwo Gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ. Bóbìnrin fojú dòrò, òrò á gbé. Nígbà tó bá jẹ́ wípé wọ́n fi ń pààyàn ní, kí ló dé tọkùnrin fi ń bọ́ síta ní àsìkò orò? Nígbà tí à ń gbé ní Kòròdú, ẹ̀gbọ́n bàbá mi, àwọn àbúrò mi, ẹ̀gbọ́n mi tó ń jẹ́ ọkùnrin, wọ́n máa bọ́ síta, wọ́n máa ṣeré jáde, wọ́n á tún mú ẹgba dání, wọ́n á tún máa tẹ̀lé àwọn olóró kiri. Wọn ò jẹ́, mi ò tiẹ̀, bóyá ó wà normal ni kò tiẹ̀ yé mi. Wọn ò jẹ́ sọ délé sọ fún wa pé àbá yìí làwọn ṣe rí o, bó ṣe rí rèé o, igbá àwo ìkókó, wọn tiẹ̀ sọ owó ẹ̀ fún wa rí. Àwa gan ò béèrè torí àwa ìtúndì ìfi ìdí kòkò. Ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ́ mùsùlùmí hánrán tá à ń lọ lé kéwú tá à ń bọ̀. Ẹ bèrè lọ́wọ́ Kéwúgba Gold, ìtàn tó ń pa fún wa yìí bó ló ti ṣẹlẹ̀.
Àmọ́ lọ́dọọdún àwọn olóró yẹn ànáǹsì pé àwọn jáde ìjọba yìí o, òun jáde ìjọba yìí o. Bí a bá ti ń wí iná ibẹ̀ làwọn yóò ti máa rẹ́rìí pé ẹni tó ti kú tán tí ò sí nǹkan kan bẹ̀ mọ́. Ìgbà òtijọ́ kan làwọn ọ̀dọ́ àfáà bá dé lọ́ba tó ànáǹsì náà sí ànáǹsì wọn ní níbo kò sí tó jọ gbogbo tó bá á jẹ́ àdúlélẹ̀ jẹ́ àdúlélẹ̀ àfáà tí ọba dá sí ìjọ náà lọ́hùn kèfèrí ni wọ́n ń pè. Àbábọ̀ àbábọ̀ làwọn ọ̀dọ́ tìbí náà bá kóra wọn jọ, ló bá di sẹ́rímọ́nì padà, ló bá di tí ń pa màlúù, ló di tí ń sọdún níjọ́ òru, ló di táwọn náà ń jáde pé àjọ kú bẹ́ẹ̀ ni ẹ ṣe pa ẹ̀sìn tiwa rú. Àwọn bàbá tí wọ́n kọjá ọgbọ́n ọgbọ́n ni wọ́n dá tí Islam fi gba ilẹ̀ Yorùbá.
Ṣé ń gbọ́? Ọgbọ́ngbọ́n ni wọ́n dá tí Islam fi bayé wa jẹ́ débi tí wọ́n bayé wa jẹ́ dé. Wọn ò lọ mọ́ra àtàwa o, àwọn ọmọ yín tẹ́ ẹ̀ ń bí, tí wọ́n bá ti bá yín dọ̀rẹ́, ẹ bá mi kó wọn kí n máa kọ́ wọn kéwú, àwọn ìmọ̀ wọn ò tún fi widen sí ni. Irọ́ náà kẹ́ni àlùpàmákù ló ń fọmọ mi ṣe. Ṣé ẹ ti gbọ́? Ẹni tó ń bá yín parí ìjà nìyẹn. Ẹ padà wá gbọ́ ibi.
Agbára youth, agbára ọ̀dọ́. Ìgbà tí Mandela tó fẹ́ di president lamẹ́ríkà, àwọn ọ̀dọ́ ló unite, unity ọ̀dọ́ ìlú fi ń jọba sí ní Russia. Ìgbà tí wọ́n fẹ́ lé socialist lọ, agbára ọ̀dọ́ lógun bádàrí, unity ìgbẹ̀dẹ̀. Àpèjúwe tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ńlọ́ṣẹlẹ̀ nígbà yà Nàbí wa Muhammad
Sallallahu alaihi wasallam.
Unity wa, ànábì lọ sógun, ó lọ pàdé àwọn kèfèrí.
Wọ́n kàn fìyà jẹ
Àwọn tí wọ́n bọ̀ láti Mẹ́kà 1,000 wọn, 1,000.
kọ́ mú.
Ànábì orí ìyàn sàjọ orí ìyàn 313 kò. Àmọ́ àwọn 313 tí wọ́n tẹ̀lé ànábì, wọ́n tẹ̀lé with full determination. Àwọn ọ̀dọ́ tí Ọlọ́run ti fi wọ́n mọ̀nà, àwọn ọ̀dọ́ tẹ̀lé wọn dúró déédéé ní
Àwọn ọ̀dọ́ tí wọ́n ti indoctrinate àwọn ọmọ yín, tí wọ́n ti kọ̀yìn wọn sí yín ni wọ́n máa lò against yín. Àwọn ọmọ yín tí wọ́n ti bayé wọn jẹ́, tí wọ́n ti sọ wípé ẹ̀yin tó bá pa yín gẹ́gẹ́ bí ìyá àti bàbá wọn ládàá Allah.
ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n tẹ̀lé ànábì. Kódà wọn ní nǹkan ìjà ogun tó nǹkan. Àwọn tó ń bọ̀ pẹ̀lú gbogbo nǹkan ìjà ogun 1,000 sí wọn. Àmọ́ àwọn tó ń yẹ unite. Mùsùlùmí 313 unite lórí iman. Wọ́n pé eléyìí fẹ́ gba Ìsìláàmù lónìí, eléyìí ẹ̀sìn rẹ̀ ò tó, gbogbo wọn dúró pé Ìsìláàmù ò ní wó. Wọ́n jẹ́ pàdé èèyàn 1,000 ní Bádàrí. Mùsùlùmí sì ṣẹ́gun.
Allah.
Kàmí fi àti kọ́ ní láti ń dára láti fi àtàkẹ́ sí ọ̀tá bí ìfẹ́ náà.
غلبت فئة كثيرة بإذن
Mélòó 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 nìjọ tó kéré táwọn ọlọ́wọ́ wọn fún lágbára pé kó borí ìjọ tó pọ̀. Àṣírí tí bẹ́ẹ̀ ni pé unity, wọ́n unite, wọ́n bára wọn jà. Quran ti sọ fún wa pé wà látàlẹ́ bá wọn wọ́tẹ́ sáré wọ́tẹ́ dára yìí. Quran ti lẹ́nu mùsùlùmí tẹ́ bá fẹ́ remain strong, ẹ má bára yín jà, ẹ má búra yín, ẹ má hágì, tẹ́ ẹ bá ti ń ṣe yẹn. Ó ó ó Fọ́tẹ̀lẹ̀ abayúkù ọlọ́ọ̀ni ẹnìkan ò ní lẹ́nu yín lọ́tẹ̀ bá tún bára yín jà o. Wọ́n mọ yẹ̀yẹ́ yín yára àti àní. Àmọ́ tẹ̀ bá bára yín jà, tẹ̀ dúró lójijì, ta ló tó bẹ́ẹ̀ tí ó fèsì yín? Ta ló tó bẹ́ẹ̀ tí ó sọ pé wọ́n wọ̀ ní? Ta ló tó bẹ́ẹ̀ tí ọmọ ọmọ yín ṣeré lórí íńtánẹ́ẹ̀tì?
Ìgbà tá à ń sọ wípé a fẹ́ lọ sí Ìlọrin nìyẹn láti lọ ṣọdún ìṣẹ̀ṣe o. Now orí àpèrè ìṣẹ̀ṣe yẹn náà ni Akeugba Gold ní òun wá pẹ̀tù sáwọ̀ yín fún un. Ìgbà táwa sọ pé a fẹ́ lọ sí Ìlọrin lọ ṣọdún ìṣẹ̀ṣe, pé àwọn oníṣẹ̀ṣe tó wà ńbẹ̀ náà, àwọn náà ń ṣọdún, à ń lọ bá wọn ṣọdún ní ọjọ́ náà, ní Akeugba Gold wá ṣe wáàsí ẹlẹ́jẹ̀ yìí o. Tá ń tó bẹ́ẹ̀ láti wá sọ pé òun fẹ́ wọnú ìlú yín.
Nígbà tí ìdààmú ṣeré, à ń bọ̀ wá sí ìlú kan báyìí, à ń bọ̀ on the 20, ẹ̀rọ ẹ̀ tí wá wà láì wọ́n lè mọ̀ wá. Wọ́n kàn mú wá sí rí ni. Wọ́n ti mọ̀ pé àfọ̀n jáde, hee ànígbà, hee ànígbà. Gbogbo ilẹ̀ tí wọ́n dùn ó sí, ebi mùsùlùmí ló ní majority ẹ̀.
Ṣé ń gbọ́ bí ilẹ̀ Ọ̀yọ́ ṣe máa dàbí Ìlọrin tó máa tún wá bọ́ síta wípé àwọn ò gbọ́dọ̀ gba kí oníṣẹ̀ṣe ṣe ìṣẹ̀ṣe nílùú Ọ̀yọ́, pé ṣèbí mùsùlùmí ló ní ibẹ̀? Òun ni Akeugba Gold ló ti fi ń hàn yín. Bí Akeugba Gold tó máa dijọ́ wájú tó máa sọ wípé ṣèbí ọdún ìṣẹ̀ṣe wọ́n lè ṣe ní anywhere, Ọ̀yọ́ should be cancelled out, nígbà tó bá jẹ́ pé olóṣùkà ẹgbẹ́ ẹ̀ ló gba orí àpèrè àwọn baba ńlá wa, tó dẹ̀ jẹ́ pé mo mọ̀ wípé ibi tí wọ́n ń bá yín, tí wọ́n ń tì yín lọ nìyẹn, nítorí fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Ẹni tó jẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin, tó jẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin, tó wá ń bá yín sọ̀rọ̀ orí àpèrè tí ò dárúkọ pé Ifá, bí tẹ́ bá ti ṣe, tẹ́ bá ti dá Ifá, tí Ifá bá ti yàn, kó lè bá a tù, kó lè bá a bà náà ni, torí wọ́n ní ká ṣe é bó ti ń ṣe kó lè bá a rí bó ṣe ń rí. Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Gómìnà ni, gómìnà ló lágbára jù. Gómìnà ni, torí ó ti mọ̀ wípé àwọn ti ní agbára ní orí ilẹ̀ Nàìjíríà. So tó bá tí gómìnà bá ti sọ fún yín pé mùsùlùmí ni kó wà ń bẹ̀, mùsùlùmí náà ni kó wà ń bẹ̀. Eléyìí tí Akeugba Gold wá dúró síwájú yín tó ń bẹ̀ yín, ẹ̀bẹ̀ ẹ̀ka ni, ẹ̀bẹ̀ ẹ̀ka ni. Wọ́n ní wọn ò ní bẹ̀ wá lẹ́bẹ̀ ẹ̀ka, ẹ̀bẹ̀ ẹ̀ka ló ń bẹ̀ yín ẹ̀. Ẹ máa gbọ́ bọ̀.
Mùsùlùmí ló ní gómìnà náà, kí ló pariwo?
Ṣé ń gbọ́?
Alágbára ò kí ń pariwo, alágbára máa ń fi àṣà jà ní. Ẹ̀yin lẹ́ni gómìnà yín, ẹ̀yin lẹ́ni ìjọba, ẹ̀yin lẹ́ni àwọn ìmáàmù tí ń bẹ ládùúgbò kọ̀ọ̀kan, ẹ̀yin lẹ́ni gbogbo baálẹ̀ baálẹ̀ tí ń bẹ ní gbogbo Kwara State, ẹ̀yin lẹ́ni gbogbo ibi tọ́wọ́ ibì kọ̀ọ̀kan, gbogbo àwọn ọ̀dọ́ ìlú ẹ̀yin lẹ́ni wọn.
Ṣe máa sọ́njọ́. Ṣé ń gbọ́?
Kódà bó mo mọ ẹ̀bọ̀n lẹ́sìn nínú wọn. Àwọn olówó ìlú ẹ̀yin lẹ́ni wọn. Àwọn tí ẹ jẹ́ oníjọba, political power, ẹ̀yin lẹ́ni wọn. According to sociology, mẹ́rin ni power tó lágbára jù láyé. Mẹ́rin ni lọ́wọ́ kó fún yín.
Ṣé ń gbọ́?
Ẹni political power, ẹni power of coercion, àwọn agbára àwọn oní uniform, agbára sójà, agbára gbogbo, ẹ̀yin lẹ́ni wọn. Economic power, ẹ̀yin lẹ́ni. Spiritual power, ẹ̀yin lẹ́ni. Kí ló wá pariwo? Ẹ̀rẹ́ nídìí ẹ̀ nídìí ẹ̀ àṣàkáwá sí láwùjọ àpá ọ̀lẹ́ ní wọ́n pariwo, action ní alágbára fún wọn jà.
Ṣe ti gbọ́? Ìdẹ̀yìn yẹn ló bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ máa gbé ìyá Ọlọ́sùn. Ìdẹ̀yìn yẹn ló bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ máa gbé gbogbo àwọn tó bá sọ̀rọ̀ tó fi mọ́ta ní Ọlọ́run. Action.
Ó ti sọ fún yín bó ṣe ń control population làwọn fi ń control. Táwọn bá ti populate ibì kan, ibẹ̀ yẹn ti crumble sáwọn lọ́wọ́ nìyẹn. So gbogbo agbára wọn, torí ẹ̀ ní Ajani Bello ṣe wá bọ́ síta tó ní ẹni ibú nìyí. Gbogbo agbára wọn wípé káwọn lè di, kíkan nínú wọn lè di ọba, káwọn lè tún lè máa control lọ. Ẹ̀yin bàbá wa, nínú ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, àwa ọmọ yín, a rí làálàá yín, ẹ má jẹ́ kó já sásán. Igbó tó ti dí yìí, ẹ bá wa ṣan kó mọ́ tefetefe. Ẹ ṣàánú wa. Tá bá ti jọmọ burúkú náà, ẹ foríjì wá. Ẹ má báyé wa jẹ́. Ẹ má sọ wá dẹni òfìfo. Ẹ má jẹ́ kí wọ́n sọ pé ó tán dì wá. Ẹ má jẹ́ kí wọ́n sọ wípé àwọn bàbá wa tí wọ́n ṣe pè yín lẹ́ni ibú. Ẹ má débẹ̀ délẹ̀délẹ̀. Ẹ̀bẹ̀ wa, òun là ń bẹ̀ yín. Tí àwa bá ṣẹ̀ yín, ẹ̀ṣẹ̀ táwa ń ṣẹ̀ yín, ẹ̀ṣẹ̀ ìfẹ́ ni. Àwọn eléyìí wọ́n fẹ́ kẹ́ ẹ parun ni. Wọ́n fẹ́ ká jọ parun papọ̀ ni. Kì í ṣẹ̀yin nìkan. Ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ bá wa túnlẹ̀ ṣe.
Mommy,
Mo ti gbọ́, mo ń bọ̀. Ẹ bá wa tún ilẹ̀ yìí ṣe. Mi ò rí sọ jù báyìí lọ. Orúkọ tèmi ò yí padà o. Orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn nílùú Ìpẹ̀rù. Olóòtú ètò Ìṣẹ̀ṣe Làgbà. Títí dijọ́ mi tá a tó fi pàdé, ìṣẹ̀ṣe á gbé gbogbo wa. Ó dìgbà.